Let's begin to thank the Lord. Ẹ ká gbóhùn sókè o. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ṣe. Lord, we exalt your name for this great privilege you have given to us to come to you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa yìí. Fún oore ọ̀fẹ́ ìgbàlà rẹ̀ nínú ayé wa. Let's exalt him. Let's magnify the Lord. Pé Jésù ṣe o ṣe lórí ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó fún wa lóore ọ̀fẹ́ ńlá. Wọ́n tó fún wa lóore ọ̀fẹ́. Let's thank him. Let's appreciate him. Aládéwúrà a yìn ọ́. Wọ́n tó pọ̀ nígbà tágbára gbé ọ̀gá. Jésù, a yìn ọ́ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's lift our voice and just begin to appreciate him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Olúwo ṣeun, Ọlọ́run mi ó ṣeun. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. Owó tó pọ̀ nígbà tágbára, wọ́n tó dá mi sí, tó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Wọ́n tó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo. We thank you, Lord Jesus. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé, ayérayé Olódùmarè. Alágbára gíga, wọ́n tó lóhun gbogbo lójú lójú. Wọ́n láyìn lógo fún tó ṣe, fún àǹfààní tó fún ayé. Fún oore ọ̀fẹ́ ìgbàlà rẹ̀ lórí ayé wa. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn ín. Jésù ṣe o. Jésù, a yìn ọ́. Jésù, àfọpẹ́ fún ọ. Jésù, àfìyìn fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún tó ṣe lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lórí ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nínú ilé wa sẹ́. Ọba tó fún wa ní àǹfààní orí yìí. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ orí Olódùmarè. Pé Olúwo ṣeun. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run ó máa ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe fún tí Ọlọ́run ṣe nínú ilé rẹ̀ ní màmá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ká dúpẹ́ fún àrà tí Ọlọ́run fi ayé wa dá. Ẹ ká dúpẹ́ orí gbogbo. Pé Olúwo ṣeun. Ọba tó fi ayé wa dára rere. Let's thank him. Ọba tó fún wa lórí ọ̀fẹ́ yìí. Orí ọ̀fẹ́ ńlá yìí. Èyí tó pọ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo máa ṣeun. Olúwo ṣeun. Fún oore rẹ nínú ayé mi. Olúwo ṣeun. Fún oore rẹ nínú ayé ọmọ mi. Olúwo ṣeun. Fún oore rẹ nínú ilé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ṣeun fún oore rẹ ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Ọba tó jẹ́ ibi ìsádi fún ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́. Ẹni máa Ísírẹ́lì ò ṣe. Ẹni máa Ísírẹ́lì ò mà ṣe. Ọba tó pọ̀ nípa àtagbára ò ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ò ṣe. Ọba tó ní gbogbo ògo lọ́wọ́ ò ṣe. Ọba tó ní gbogbo èèyàn lọ́wọ́ ò ṣe. Ẹlẹ́rù ni bàbá. Ẹlẹ́rù ni bàbá. Ọba tó pọ̀ nípa àtagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ṣeun. Ẹni mọ Ísírẹ́lì ò ṣe. Ẹni mọ Ísírẹ́lì ò yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì á gbé ọ ga. Àmọ́ rírì orí rẹ. Àmọ́ rírì àǹfààní rẹ nínú ayé wa. Thank you, Lord. Thank you, Lord. Ẹnìkan yìn. Ẹnìkan gbé Ọlọ́run ga. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Fún àrà ńlá tó fàyè wa ìdá yìí. Thank him, exalt him, magnify the Lord. Ẹnìkan gbé Ọlọ́run ga yìí. Olúwo ṣeun. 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 Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fògo fún ọ. Ọlọ́run, a yìn ọ́ fún oore ńlá. Fún oore ńlá. We thank you. We thank you.
We honor you. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Lift your voice. Lift your voice. Honor him. Lift your voice. Appreciate him. Fún àánú rẹ̀ tó pọ̀ bí yanrìn lórí ayé wa. We thank you. We honor you. We worship you. We exalt your name. We exalt your name. We exalt your name. We honor your name. We praise your name. Aládìwúrà tó pọ̀ nípa tágbára o. Lift your voice, bless him. Ọba tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó ju bẹ́ẹ̀ lọ. Lórí ayé wa. Lórí ayé ọmọ. Lift your voice, bless the Lord. Thank him. Ọlọ́run ò ṣe. Pé kó wàá gbọ́ àdúrà mi yìí. Pé kó wàá dá mi lóhùn níbi àyè ńlá. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Yóò sì dá wa lóhùn níbi àyè ńlá. Thank him that is going to answer your prayers. He will answer you in a miraculous way. Ọlọ́run wípé ó gbọ́ àdúrà mi. Ó sì dá mi lóhùn níbi àyè ńlá. Can you thank him for it? Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe yẹn. Yóò gbọ́ àdúrà wa. Yóò sì dá wa lóhùn níbi àyè ńlá. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé wàá gbọ́ àdúrà mi. Dúpẹ́ pé wàá sì dá mi lóhùn níbi àyè ńlá. Lift your voice and appreciate him. Olúwo ṣeun pé ó gbọ́ àdúrà mi. Ó sì dá mi lóhùn níbi àyè ńlá. Lift your voice. Bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Ọlọ́run ṣeun pé wàá gbọ́ àdúrà mi. Ó sì dá mi lóhùn níbi àyè ńlá. Let's exalt the Lord and thank him. And the Lord your God will answer you. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run bá gbọ́ àdúrà mi. Ó sì dá mi lóhùn níbi àyè ńlá. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Ó wàá gbọ́ àdúrà mi. Wàá sì dá mi lóhùn níbi àyè ńlá. Thank him for what the Lord will do. The Lord Jehovah God will answer your prayers. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe. Olúwo ṣe pé ó gbọ́ àdúrà mi. Ó dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run gbàlà máa ṣe. Ọlọ́run wòsàn máa ṣe o. Ọlọ́run gbàlà máa ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ó gbọ́ àdúrà mi. Ó dá mi lóhùn níbi àyè ńlá. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣe o. Thank him, exalt him. Olúwa Jésù ṣe o fún oore ọ̀fẹ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o láti gba ògo lórí ayé mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o láti gba ògo. Ìwọ yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o láti gba. Ó yá, dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ìwọ ló yẹ.
Ló yẹ. Ó ṣé bàbá. Ìwọ ló yẹ láti gba ògo. Ó ṣé o, ìwọ ló yẹ bá mi, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé òun ló yẹ láti gbà á. Òun ló yẹ láti gba gbogbo ògo yìí. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ayé rẹ. Jésù ṣé o. Jésù ṣé, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, aláyọ̀, ayọ̀, ayọ̀. Kábíyèsí rẹ, Olódùmarè tó kábíyèsí ọba ọba. Kábíyèsí rẹ, Olódùmarè abániṣe òde ọ̀run sá. Kábíyèsí ọba ọba. Kábíyèsí rẹ, Olódùmarè, Olódùmarè ńlá ńlá o. Kábíyèsí ọba ọba. Kábíyèsí, kábíyèsí, ọwọ́ rẹ dà. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́ lórí ọmọ o, lórí aya o. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́ lórí ara wa o. Olódùmarè, a dúpẹ́. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́. Gbogbo agbára ń kọ́. Gbogbo ògo Olódùmarè ńlá o. Kábíyèsí ńlá o, Olódùmarè bàbá mi. Kábíyèsí rẹ, Olódùmarè tó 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 tó, kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ, Olúwa mi. Alágbára gíga, Olódùmarè ńlá. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa. Ọba ńlá o, Olódùmarè ńlá gíga. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ló fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Lórí ọmọ gbogbo, ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Lórí aya, ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Lórí ayé wa sá, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Óyá óyá, kábíyèsí rẹ, Olúwa, ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ló fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Jésù ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú ayé rẹ. Thank him for that love.
Jésù ṣe o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́. Jésù ṣe o, Jésù. Gbọ́ Ọlọ́run tó gbà mí, Ọlọ́run tó gbà mí lọ́wọ́ ìyà, ọba tó gbà mí lọ́wọ́ ẹkún, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bóra, ó gángan ní ìmọ́lẹ̀. Jésù sọ bẹ́ẹ̀, ó ní èmi ní ìmọ́lẹ̀ ayé. I'm the light of the world. Ó sọ bẹ́ẹ̀, ó ní èmi ní ìmọ́lẹ̀ ayé. I am the light of the world. Ó ní èmi ní ìmọ́lẹ̀ ayé. Ó pera ẹ̀ ní ìmọ́lẹ̀ ayé. Gbogbo tí ayé ní ìdí ló pera ẹ̀. I am the bread of life. Èmi ní búrẹ́dì ìyè. I am the light. I am the bread of life. I am also, you see, I am the living water. Èmi ní omi ìyè. All what we need to live, he called himself to be. Gbogbo nǹkan tá a nílò ẹ o bẹ́ẹ̀. Ó ní I am the resurrection and life. Ó ní èmi ní àjíǹde àti ìyè. Ó pera rẹ̀ ní o. Yes, he called himself to kò sọ pé Ọlọ́run, ó ní òun kankan ni. Ó ní òun ní ìmọ́lẹ̀ ayé. Just thank him for that ìmọ́lẹ̀ tó mú wá mọ́. Ẹ ká dúpẹ́ fún ìmọ́lẹ̀ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìmọ́lẹ̀ ayé wa. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Fún ìmọ́lẹ̀ rẹ̀. Mazuko tole makura batandea. Zukuntekele masikotole bakaba. Ẹ ká dúpẹ́ fún ìmọ́lẹ̀ náà tó tàn sórí ayé rẹ̀. Ìmọ́lẹ̀ tó tàn sórí ayé mi. Olórí ayé Jésù, mo wá júbà rẹ̀. Ó gbọ́ ọ̀rọ̀ wa gba ọpẹ́. He deserve all the praise. He deserve all the glory. He deserve all the honor. Olórí ayé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olórí ayé Jésù, mo wá júbà rẹ̀. Olórí ayé o, Olódùmarè. Jésù, mo wá júbà rẹ̀. Bí o ṣe ti rí, ìwọ mà ní ọpẹ́ yẹ fún ìmọ́lẹ̀ tó tàn ó fàyè mi, ó mà ṣeun. Fún ìmọ́lẹ̀ tó tàn ó lórílẹ̀ mi, ó mà ṣeun. Ẹ tí ò bá wá bá mú ilé yẹn ró, ilé yẹn ò lè dúró. If God don't hold that house, that house will not stand. Ẹ dá ọpẹ́ pàfẹ́ tó bá mú lérò, òpó mú lérò Olódùmarè ńlá. Let's exalt him, let's magnify him, let's praise him, let's adore him. Ó ní òpó múlérò ayé wa. Let's lift our voice and appreciate him for it. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ní òpó múlérò ayé wa. Let's thank him. Let's exalt him. Jehovah God, we exalt you. We praise you. We thank you for your grace. Olùgbàlà ó máa ṣeun. Ẹni wa Ísírẹ́lì ó ṣeun. Ẹni wa Ísírẹ́lì ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ayọ̀. Ẹni wa Ísírẹ́lì ayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. I think I'm hearing myself. I can hear myself. Hallelujah. Ẹ ká gbọ́ Jésù. Ọlọ́run tó wá jẹ́ rí ọ lónìí. Olúwa jẹ́ rí ọ ní agbára rẹ̀. Olúwa jẹ́ kí rí ọ ní ògo rẹ̀. Olúwa jẹ́ kí rí ọ. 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 Ẹ kọ orúkọ Jésù pẹ̀fẹ́. Olúwa, mo fẹ́ rí ọ lónìí. Olúwa, mo fẹ́ rí ọ ní ayé mi. Olúwa, mo fẹ́ rí ọ ní ayé ọmọ mi. Ẹ kọ orúkọ Jésù. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ. Ẹ kọ orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run.
Olúwa, jẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ rí ọ. Ẹ sọ fún Ọlọ́run. Lord, I want to see you. Ẹni wọn Ísírẹ́lì, jẹ́ rí ọ lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run pé ẹ fẹ́ rí. Mo fẹ́ rí ọ nínú agbára rẹ, Olódùmarè. Mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun. Mo fẹ́ rí ọ nínú ìdáǹdè. Somebody pray that prayer. Ẹnìkan pe orúkọ Jésù. Bá ayé mi pàdé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, bá iṣẹ́ mi pàdé. Ask the Lord to meet you at the point of your need. Ask the Lord to meet your need. Olúwa, bá mi pàdé. Olúwa, bá mi pàdé. Ẹnìkan gbàdúrà, kẹ́ ẹ sọ fún Ọlọ́run. Olúwa, bá mi pàdé. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó bọ́ pàdé. Kó mú gbogbo aṣọ ẹ̀gàn kó. Olúwa, bá mi pàdé. Ask the Lord to meet with you in this prayer, oh God. Olúwa, bá mi pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, orúkọ Jésù. Olúwa, àdúrà yìí kó ní ìtumọ̀ nínú ayé mi. Àdúrà eléyìí jẹ́ kó ní ìtumọ̀ nínú ayé, jẹ́ kó múre wá fún mi. Yíyan gbàdúrà kí ìyanu tẹ̀lé ló dára jù. You pray and you have a result. Ọlọ́run kan fẹ́ kí èèyàn ní result. God don't want us to labour in vain in place of prayer. Ọlọ́run ò fẹ́ ká mú kéèyàn máa bọ́, kéèyàn mú àdánù níbi àdúrà. Ẹ pe orúkọ àdúrà ẹ̀ kó múre wá bá mi. Àdúrà ilé yìí, in this prayer, kó mú ìwòsàn mi wá. Ẹ pe orúkọ Jésù. Àdúrà yìí, Olúwa, kó múre bá mi. Ẹ pe orúkọ Jésù. Àdúrà yìí kó múre bá mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Àdúrà yìí kó múre bá ayé mi. Somebody pray that prayer. Àdúrà yìí kó ran ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Àdúrà yìí kó ran ayé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Àdúrà kó múre bá ọ. Àdúrà yìí kó múre bá ọmọ rẹ. Ẹ pe orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè. Àdúrà yìí kó múre bá mi. Let this prayer bring a great result in my life. Jẹ́ n rí ìyanu nínú àdúrà yìí. In this prayer, O God, ẹnìkan gbàdúrà. In this prayer, O God, let my case be settled. Gbogbo orí tí mò ń gbàdúrà kó ṣẹlẹ̀ nínú àdúrà yìí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Pé kí Ọlọ́run kó lo àdúrà yìí kó fi yanjú ọ̀rọ̀ ayé rẹ. Ask the Lord, Father, use this prayer to settle my case. Olúwa, lo àdúrà láti yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, lo àdúrà láti gbà mí lọ́wọ́ ogun ìdílé tí ń jà mí. Somebody pray that prayer. The Lord God of heaven to use this prayer to settle the case of your life. Pé kí Ọlọ́run kó lo àdúrà yìí láti gbà ọ́. Ó yá, ó yá, màmá yìí, gbàdúrà. Nínú àdúrà, Olúwa gbà mí. Nínú àdúrà ilé, Olúwa gbà mí. Somebody pray in this prayer, oh God. Father, let my case be settled. Ọ̀rọ̀ ayé mi yìí yóò ní ìyanjú in this prayer. Ìkàbàló sàtàlàbà. Ọmọlọ́run lánàá gbàdúrà in this prayer. Oh God, let my case be settled. Ask the Lord in the name of Jesus. Mazuto kota lamataya laba. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Nínú àdúrà yìí, bàbá, ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ìpín mi kó gba ọ̀tun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí èsì àdúrà. Let me see a great result. Olúwa, jẹ́ kí n rí èsì àdúrà. Ọlọ́run fẹ́ fún yàn ní èsì. Because gbogbo nǹkan tó à ń béèrè, he has it all. Ọlọ́run ní gbogbo ṣówó. Ọlọ́run ní ṣówó ló pọ̀ jù fún Ọlọ́run. Ọlọ́run ló lówó. Òun ló lo ìbí igi pépà lówó. Igi lówó náà. Igi ló fi ṣòwò. Igi ló fi ṣòwò. Ọlọ́run ló dẹ̀ sí ní igi. Bẹ́ẹ̀ ni ọrọ̀ ajé ń kọ́, Ọlọ́run náà ní gbogbo ẹ̀. Ó yà, I'm the Lord that giveth power to have wealth. Ẹnìkan ló win one point something billion dollar. Ẹ wò mí ní ìyẹn bàbá sọ ní ẹnìkan ní lọ́jọ́ kan. Ọlọ́run ló fún, Ọlọ́run náà ló gbé lọ́wọ́ pé Ọlọ́run náà ni. Hallelujah. Kò sẹ́ni tó lóun kó ń gbà pé Ọlọ́run fi fún. Ẹ wò, ẹ pé orúkọ Jésù. Àdúrà kó mú ìyanu wá fún mi. Ẹ pé orúkọ Jésù. Àdúrà yìí kó mú ìyanu wá fún ayé mi. Àdúrà yìí kó mú ìyanu fún ayé ọmọ mi. In the name of Jesus. Ẹ pé àdúrà yìí kó má ṣe orí tèmi wá o. Àdúrà yìí, lórúkọ Jésù, bá mi pàdé níbi àyè ńlá. Olúwa, fi àdúrà ilé ìyanjú ọ̀rọ̀ mi. Use this prayer to settle my case. Olúwa, lo àdúrà yìí pé mo ké pè ọ́ lónìí.
Láti mú ìbànújẹ́ ayé mi kúrò. Somebody, can you pray that prayer? Pé kí Ọlọ́run kó lo àdúrà yìí kó yanjú ọ̀rọ̀ ayé rẹ ni, kó yanjú ọ̀rọ̀ ayé ọmọ yẹn, kó mú ìwòsàn yẹn wá, kó daṣọ àṣírí bò ọ́. Olúwa, lo àdúrà yìí. Use this prayer, O God, to settle my case. Ẹnìkan gbàdúrà. Olúwa, lo àdúrà yìí láti yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ porúkọ Jésù. Ó yẹ, ó yẹ, sọ fún Ọlọ́run. Father, use this prayer to settle my case. Ẹ porúkọ Jésù. Olúwa, lo àdúrà yìí láti yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, lo àdúrà yìí láti yanjú ọ̀rọ̀ ayé. Ask the Lord. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run alààyè pé kó lo àdúrà yìí ní orúkọ Jésù. Ní kàtàlámàntẹ́rì ẹ̀ máa sára. Olúwa, lo àdúrà láti yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ gbà ládùúà ni. Lord, use this prayer to settle my case. Àdúrà yìí kó mú ìyanu mi jáde wá fún mi o. Let this prayer bring my blessing out. Let it bring my glory out. Àdúrà yìí kó mú ire wá bá mi. Ẹ gbàdúrà. Somebody pray that prayer. Ẹnìkan pé Jésù yẹn pé kí àdúrà yìí pé kó mú ire jáde wá. That this prayer should bring a great result to your life. Kó mú ire ayé mi jáde wá. Kó mú ire ọmọ mi jáde wá. Ẹ pé orúkọ Jésù. Àdúrà yìí, Olúwa, jọ̀ọ́ mú ire jáde wá fún mi. Àdúrà yìí yóò mú ire ayé mi wá. Ọmọlọ́run lánàá gbàdúrà. In this prayer, O God, let my case be settled. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi nínú àdúrà eléyìí ní orúkọ Jésù. Settle my case. Gbọ́ àdúrà lórúkọ Jésù tí Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Èròǹgbà mi fún rere, all my plan, all desires of my heart, Olúwa, jẹ́ kó wá sí ìmúṣẹ fún mi. Olúwa, jẹ́ kí èròǹgbà mi sí rere kó wá sí ìmúṣẹ fún mi. Ẹnìkan pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Jésù, jẹ́ kí èròǹgbà mi fún rere ní ọdún yìí nínú àdúrà yìí kó wá sí ìmúṣẹ fún mi. Olúwa, let all my desire, èròǹgbà mi fún rere nínú àdúrà yìí wá sí ìmúṣẹ. Èmi náà fẹ́ jẹ́ ní àṣeyọrí o. Èmi náà fẹ́ rí ohun ńlá gbé ṣe. Èmi náà fẹ́ ṣe ohun ńlá. Pé kí kó máa gbọ́ pé nìkan báyìí ló ṣe báyìí. Ẹ̀yìn pé kí ẹ máa báyọ̀ kàtàn. Ó yẹ ká ka ìtàn ayé rẹ náà sí rí. Our life also must have a good story. Our own life also must end well. Ẹ pe orúkọ Jésù pé kí èèyàn bá yọ mú gèlè nìkan. Àkókò ìtọ́kàn bá mú gèlè. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ó dà kó yọrí sí fún mi. Ní orúkọ Jésù. Àdúrà kó mú ìyanu mi wá. Àdúrà kó yọrí sí fún mi. Gbogbo ohun tó wù mí, gbogbo èròǹgbà mi, Olúwa mú ṣẹ nínú àdúrà yìí. All the desires of your heart, the Lord God of heaven to bring it to pass in this prayer. Olúwa Ọlọ́run alààyè, èròǹgbà mi lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ nínú àdúrà yìí. Somebody pray. Ask the Lord, èròǹgbà ayé mi kó wá sí ìmúṣẹ. Èròǹgbà ayé ọmọ mi kó wá sí ìmúṣẹ. Somebody, ẹ gbàdúrà pé kí Ọlọ́run alààyè kó mú èròǹgbà rẹ ṣẹ ní orúkọ Jésù. All the desires of your heart, let God settle it in this prayer. Olúwa mú ṣẹ fún mi. Olúwa mú ṣẹ fún wa. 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 In the name of Jesus, that the desires of your heart to come to pass in this prayer. Èròǹgbà mi ní ọdún yìí, èròǹgbà láti di ńlá, èròǹgbà láti ṣe rere, láti sìn ọ́. Somebody pray. Èròǹgbà mi ní orúkọ Jésù fún àwọn ọmọ mi gbogbo, èròǹgbà mi fún àgọ́ ara mi ní orúkọ Jésù. Somebody pray that Lord should bring it to pass. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Ilẹ̀kùn táyé wọn pé mi lè ṣí. That doors that enemy say you can't open, gbàgbé ẹ̀, Olúwa ẹ̀kọ́ ló ń ṣí. Olúwa bá mi ṣí. Àánú Ọlọ́run ṣí ilẹ̀kùn náà ayọ̀ mi fún mi. Ní olórin pé ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Amúnú mi dùn, bàbá ó lé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi máa ma jẹ́ kó pa mí lẹ́kún. Gbogbo tó ti ń lérò pa ní ọdún yìí ni Ọdún tuntun dé o. Iṣẹ́ yẹn ni o. School yẹn máa lọ. Ọkọ yẹn ni. Kó mọ̀ tó wá dẹkùn ọmọ yẹn ni. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Gbàdúrà. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Amúnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má má jẹ́ kó pa mí. Ó yá, gbàdúrà. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Nínú ọdún yìí, ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Àmúnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má má jẹ́ kó pa mí lẹ́kún. Ilẹ̀kùn ayọ̀ rẹ ó ṣí sílẹ̀ nínú ọdún yìí. Lórí ọmọ, lórí aya, lórí ọkọ, lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà. Lórúkọ Jésù, lórílẹ̀-èdè yẹn, Ọlọ́run alààyè ó ṣí sílẹ̀. Óyá óyá, ṣí ilẹ̀kùn ayọ̀ mi. Bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Amúnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má má jẹ́ kó. Óyá, gbàdúrà sẹ́. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé mi. Wá múnú mi dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi, má má jẹ́ kó pa mí lẹ́kún. Orúkọ Jésù, mo ní múnú mi dùn. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi ní ọdún yìí. Gbogbo ohun tí o ti rò pé ó yẹ kó jẹ́ ayọ̀ fún ẹ. Ohun tó yẹ kó jẹ́ ayọ̀ fún ọmọ rẹ. Gbogbo tó yẹ kó jẹ́ ayọ̀ nínú ayé ọkọ. Kò gbúdọ̀ di ẹkún fún mi. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ fún mi sẹ́ẹ̀. Iṣẹ́ yẹn ò ti ń ṣe láti jọ́ yẹn. Ó yẹ kí iṣẹ́ yẹn kó wá mú èrè wá fún ọ. O ò gbúdọ̀ tún wo iṣẹ́ kó bú sẹ́kún. O ò gbúdọ̀ tún wo ayé ara rẹ kó bú sẹ́kún. O ò gbúdọ̀ tún wo ara rẹ ní mírọ̀ kó bú ẹkún. Hallelujah. Wọ́n ti pè ẹnìkan jọ kàn ń gbàdúrà. Mo ní ẹnìkan ń wo ara rẹ̀ ní mírọ̀ mi. Pípẹ́ ara sí after prayer ní pásítọ̀ ẹgbà lẹ́wọ́ ní ẹni ẹni ẹ orúkọ Jésù sẹ́. Ní ògbúdọ̀ tún wo ara rẹ kó bú ẹkún. Àbá Ọlọ́run ṣe wá dá mi báyìí. Ọlọ́run wá dá mi sí báyìí. Ilẹ̀kùn ayọ̀, Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi. Ẹ pe orúkọ Jésù, ṣí ilẹ̀kùn ayọ̀ fún mi sẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ayọ̀ mi ò gbúdọ̀ dẹ́kún fún mi ní ọdún yìí. Mo ti mú ọdún yìí, kò gbúdọ̀ tún dẹ́kún fún mi. Ní o ti fún mi láǹfààní láti wà láàyè, kò gbúdọ̀ tún dẹ́kún fún mi. Olúwa, ṣí ilẹ̀kùn. Open the doors of my miracle. Open the doors of my joy. Open the doors of my fulfillment. Ó ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́. He has the key in his hand. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi. Nínú àdúrà yìí, Olúwa ṣí. Ask the Lord to open those doors for you. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi kí ọdún yìí tó parí. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi lórílẹ̀‐èdè yìí, in this country, O God, at the place of work, lẹ́nu iṣẹ́ mi, bàbá, lórí business yìí, somebody, lórí ara mi, ṣí ilẹ̀kùn ayọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù kí ẹni máa Ísírẹ́lì kó ṣí ilẹ̀kùn ayọ̀ ayé wa. Olúwa ṣí, Olúwa ṣí. Ọ̀rọ̀ mi ò gbúdọ̀ bá ẹkún lọ. Ọ̀rọ̀ mi ò gbúdọ̀ bá ẹkún lọ. Ọ̀rọ̀ ayọ̀ mi ò gbúdọ̀ dẹ́kún. Ọ̀rọ̀ àṣeyọrí mi ò gbúdọ̀ dẹ́kún. Ọ̀rọ̀ ìbùkún mi ò gbúdọ̀ dẹ́kún. Ẹ gbà ládùúà lórúkọ Jésù. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi ní orúkọ Jésù lórílẹ̀‐èdè fún mi, nínú ayé àwọn ọmọ mi, ní gbogbo ọ̀nà mi gbogbo, ní orúkọ Jésù. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ fún mi. Somebody pray that prayer. Ẹ sọ fún Jésù. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi fún mi. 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 Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi fún mi. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi fún mi. Ní orúkọ Jésù. Olúwa, ṣí ilẹ̀kùn ayọ̀ mi fún mi. Olúwa, ṣí ilẹ̀kùn ìrànlọ́wọ́ mi fún mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pọ̀ Jésù. Gbogbo tó ẹ kó ti jẹ́ tèmi tí ayé gbẹ́sẹ̀ lé.
Olúwa gbà jáde. Ayé máa ń gbẹ́sẹ̀ lé orí ayé yẹn o. Ohun tó yẹ kó ti jẹ́ tèmi, èyí ayé gbẹ́sẹ̀ lé, ọmọ ni, ọkọ ni, àṣeyọrí ni, ilé ni, mọ́tò ni, business yẹn ni, tó yẹ kó ti jẹ́ tolúwa ẹ̀. Èyí tí ayé sọ pé ó ti àwọn ò gbà, ẹ má fún, ẹ má jọ ó gbà. Olúwa gbà jáde wá. Ilé ayé mi ni. Gbogbo tó yẹ kó jẹ́ tàwọn ọmọ, èyí tí ayé gbẹ́sẹ̀ lé. Ohun tó yẹ kó jẹ́ tèmi, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, Olúwa gbà jáde. Ohun tí Lábánì gbà á. Ẹ porúkọ Jésù. Gbogbo tó yẹ kó jẹ́ tèmi, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, Olúwa gbà jáde. Bẹ́ẹ̀ ni, ẹ porúkọ Jésù, Olúwa gbà jáde. Lè paru sátálì makuta labakabaya màtókò bronda. Ohun tó yẹ kó jẹ́ tèmi, èyí tí ayé gbọ́wọ́ lé, èyí tó gbẹ́sẹ̀ lé, èyí tó gbé ọwọ́ lé, ohun tó bá gbé lé ẹsẹ̀ ní ọwọ́ ni, Olúwa gbé kú o. Olúwa gba ire ayé mi fún mi. Ire ayé tèmi, ire ayé àwọn ọmọ mi, Olúwa gbà fún wọn. Ògo tó yẹ kí n rí lò, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, ògo ayé ọmọ yẹn tó yẹ kó jáde, èyí tí ayé dàrú. Ẹ pé orúkọ Jésù, Olúwa gbà jáde. Ẹ pé orúkọ Jésù, gbà jáde. Olúwa gbẹ̀tọ́ mi jáde. Olúwa gbẹ̀tọ́ mi jáde. Ask the Lord that Lord should give to you. Gbogbo tó yẹ tèmi tí ayé ò jẹ́ kó ṣẹlẹ̀. Ìndàlàbà kó sàdá ní orúkọ Jésù. Ma enter kabrado salibo. Ọmọlọ́run lánàá gbà. Ask the Lord to give those things back to you. Olúwa gbà jáde. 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 Ohun tó yẹ kó jẹ́ tèmi, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Ohun tó yẹ kó jẹ́ ti ìpín mi, èyí tó yẹ kó jẹ́ tayé àwọn ọmọ mi, ohun tó yẹ kí jẹ́ iṣẹ́ mi, ohun tó yẹ kó jẹ́ tèmi lórílẹ̀‐èdè yìí, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbẹ̀tọ́ mi jáde wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà bùkún mi jáde wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú àṣeyọrí mi jáde wá. Ohun tó yẹ kó jẹ́ tèmi, èyí tí ayé gbẹ́sẹ̀ lé, ní orúkọ Jésù, gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wa, orúkọ Jésù, gbogbo alágbára tí ń lo agbára ẹ̀ lórí mi, agbára kó dasán. Anyone using their power over your life, over your situation, gbogbo agbára kó di, Olúwa sọ agbára ẹ̀ di asán. Agbára tí ọ̀tá ń lò lórí mi nínú ọdún yìí, tí agbára yẹn bá ti dasán, ẹ máa rí pé ọ̀nà yẹn á là. You just see that thing just happen. Àwọn àdàbí ẹ̀wọ̀n tí mo struggle fún láti jọ yìí, Ọlọ́run sì ṣe wẹ́rẹ́. A rí pé ohun tí ò ń sá kiri fún àkàrà wárẹ́ àpò wọ́wọ́. Tí agbára yẹn bá ti di asán, agbára amúnisìn yẹn, that power that is enslaving, agbára dójú tí ẹni yẹn. Ẹ porúkọ Jésù, ọmọ Ọlọ́run, gbàdúrà. Ẹ sọ fún Jésù dáadáa. Ẹ pé Jésù. Gbogbo agbára tí ọ̀tá ń lò, ohun tí ọ̀tá ń lò tó fi ń dá mi dúró, tó fi ń jà lórí, agbára ọ̀tá lórí ayé mi, Olúwa sọ di asán. Ẹ porúkọ Jésù, Olúwa sọ di asán. Agbára òkùnkùn di asán. Agbára òkùnkùn di asán. Agbára òkùnkùn di asán. Agbára òkùnkùn di asán. Agbára ọ̀tá nínú ayé mi kó di asán. Agbára ọ̀tá nínú ayé ọmọ mi kó di asán. Agbára ọ̀tá nínú ayé mi kó di asán. Agbára yẹn kó di asán. Agbára tí ọ̀tá ń lò láti jà mí lólè. Agbára tí ọ̀tá ń lò láti jà mí lólè. Láti jà mí lólè ohun rere. Láti dí ìrànlọ́wọ́ mi. Lórúkọ Jésù, sọ di asán. Ẹnìkan gbàdúrà. Gbogbo Jésù. That power be destroyed. That power be destroyed. That power be destroyed. Ẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olórin bí eré bí àwàdà, Olúwa yóò ṣe ohun rere nínú ayé. Bí eré bí àwàdà, jẹ́ ń débẹ̀. Ẹ kò ní yí ọ̀tá. Olúwa, bí eré bí àwàdà, yanu mi tó ṣẹlẹ̀. Bí eré bí àwàdà, ìran Joseph ṣẹ mọ́ lára o. Ó débi tó yẹ kó dé. Ó dé ìtẹ́ yẹn tó yẹ kó dé. Ó dán káyé rẹ̀ dé ìtẹ́ yẹn. You will get there. Say that amen. I will get there. Oh, èmi náà débẹ̀. Oh, thank you, my daddy. Ó dá kó débẹ̀, wà á débẹ̀. Lórúkọ Jésù, ẹ ó débẹ̀. You will get there. Ọmọ rẹ yóò débẹ̀. Ibi ayọ̀ yẹn, wà á débẹ̀. Bí eré bí àwàdà, ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀, ẹ ó débẹ̀.
Ibi tẹ́ fẹ́ dé yẹn, ó dé bẹ̀. Gbogbo ìyanu tẹ́ fẹ́ yóò ṣẹlẹ̀ ní orúkọ Jésù. You will get there in the name of Jesus. In the name, ibi tẹ́ lérò láti dé láyé, ibi tí ọkàn yín pòǹgbẹ fún, that your heart is longing for, that you are praying for, that you want to be. Ibi tó yẹ kẹ́ dé yẹn, ó dé bẹ̀. Ní Olúwa kó mú yín débẹ̀. Olúwa kó mú yín débẹ̀. Ní orúkọ Jésù. Olúwa kó mú ọmọ débẹ̀. Gbogbo ọmọ gbogbo, Olúwa kó mú ọ débẹ̀. Gbogbo ọkọ, Olúwa kó mú débẹ̀. Everyone this evening, ní orúkọ Jésù, Olúwa kó mú yín débẹ̀ dé. Ibi tí ọkàn yín pòǹgbẹ fún, that your heart is longing for. Lórúkọ Jésù, let Jehovah God take you there. You will get there. You will get there. You will get there. Ó dàgẹ́ débẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. This is my prayer. Ẹ̀bẹ̀ ẹ Olúwa, ẹ̀dùn ọkàn mi rèé. Ask the Lord to answer. Olúwa dá mi lóhùn. Ọlọ́run ìyanu Ọlọ́run. God is a miracle God. Olúwa fi ìyanu rẹ̀ hàn lórí ẹ̀bẹ̀ mi yìí o. Olúwa fi ìyanu hàn lórí ẹ̀bẹ̀ mi. Olúwa fi ìyanu hàn lórí ẹ̀bẹ̀ mi. Ẹ̀bẹ̀ number 7 yẹn, wò dáadáa. Look at number 7 request. Look at number 7 request. Olúwa fi ìyanu rẹ̀ lórí ẹ̀bẹ̀ mi sẹ́. Ẹ porúkọ ẹ kí mi náà wo tèmi pápápá. Olúwa fi ìyanu hàn lórí ẹ̀bẹ̀ mi. Yá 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 yá. Ẹ porúkọ Jésù. Olúwa fi ìyanu hàn lórí ẹ̀bẹ̀ mi. Ó Makai Masaya. Ẹ porúkọ Jésù. Lateria o prado tekeri ayi mistiri tó ní sky. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ìyanu hàn lórí ẹ̀bẹ̀ mi. Lórí ẹ̀bẹ̀ mi gbogbo tí mo kọ sí ìwọ Ọlọ́run. Àti number 7 àti number 2. Èyí tó ń wò pé màtá tàtàrí àbàkọ́ ilé ó ṣe pàtàkì o, ṣùgbọ́n o mọ bó ṣe ṣe. Lórúkọ Jésù, Olúwa fi ìyanu hàn lórí ẹ̀bẹ̀ yìí. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù. Olúwa fi ìyanu hàn lórí ẹ̀bẹ̀ yìí. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde. Ẹ gbé ìyanu dìde ní orúkọ Jésù lórí ẹ̀bẹ̀ mi yìí. Somebody look at it and pray. Ẹ gbàdúrà ìyá ẹ̀bẹ̀ mi yìí lórúkọ Jésù. Fìyanu hàn bàbá, fìyanu hàn bàbá, fìyanu hàn bàbá, fìyanu hàn bàbá, fìyanu hàn bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá. Ask the Lord to perform his word. Olúwa fìyanu hàn lórí ẹ̀bẹ̀ mi yìí lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ipá tó ń dá ẹ̀bẹ̀ mi dúró, ẹ mú ọ kúrò lójú ọ̀nà. Olórí ogun àdúgbò mi, the principality and the power in your city. Olórí ogun, àwọn ogun yàtọ̀ sógun. Ẹlòmíì ìdílé wà tẹ́pẹ́ àwọn ìdílé, it happen in the family, they can't go beyond. And sometimes you can see the traces. Tí yẹn bá farabalẹ̀, yẹn bá wọ lọ́wọ́, ẹ lọ́wọ́ dáadáa. But I mean, it has come, the battle now is so obvious. Tẹ́pẹ́ yẹn lè gbà mummy, daddy, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n daddy, àbúrò mummy, àbúrò, you can easily tell pé wọ́n ń ṣe nǹkan báyìí nílé yìí o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tó ló tì fún eré mi yìí, olórí ogun tó wà ní ìdílé mi ni, the strong man in my family, nínú ẹ̀jẹ̀ ni, ní àdúgbò ni, èyí tó sọ pé kíní ò lè ṣe é ṣe, Olúwa mú kúrò lójú ọ̀nà. Ask the Lord, let it disappear. Olúwa mú kúrò lójú ọ̀nà. Gbogbo alágbára tó ní àníṣe kí n gbàgbé ẹ̀ péré ọmọdé ni, ẹ pe orúkọ Jésù. Olúwa tẹ̀lé agbára náà bá ẹ̀bẹ̀ mi. Olúwa dáhùn. Ẹ pe orúkọ Jésù. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí sílẹ̀ lórí ẹ̀bẹ̀ mi. Somebody pray, let the doors open over this request. Ilẹ̀kùn àṣeyọrí ṣí sílẹ̀ lórí ẹ̀bẹ̀ mi yìí ní orúkọ ọba tí ń gbọ́ àdúrà, ọba tí ń gbọ́ àdúrà, ọba tí ń gbọ́ àdúrà lórí ẹ̀bẹ̀ àwọn èèyàn yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lórí number 2, Olúwa ṣèyanu ńlá ní o fún ẹni yẹn ní ìrètí ògo padà. Ó yá, ó yá, ó yá, yá. Làtórí ó ta gbogbo tó ní kò ṣe, Olúwa mú kúrò lórí ẹ̀bẹ̀ yẹn. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́.
Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́. Ní orúkọ Jésù, àtẹ̀bẹ̀ tó ń gbà fún ẹni yẹn, ní orúkọ Jésù, yíra ìlàbà ìsàyè wà ilà ó sàtìlìbà kábìlà ma ilà asa tunda efla ó sàpìlàbà àìlìmà ìṣàtìlẹ̀bọ̀. Kí Ọlọ́run kó gbọ́. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́ àtẹ̀bẹ̀rẹ̀ lórí ẹni yẹn. Àìlìmà ọ̀rọ̀ star power káríà lórúkọ Jésù. Ọ̀run gbọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ojú má jò ó tì mí, ojú àdúrà má jò ó tì mí. Mọ̀ Ọlọ́run ò kì í dójú àdúrà tìyàn if you are praying with your heart. Àwọn tó bá wá Ọlọ́run, there is a condition there with their heart. Ó wà ń bẹ̀. Ọlọ́run náà fi nǹkan sí, ó fi condition sí nǹkan náà pé òpó Ọlọ́run sọ báyìí. No, go and look at that very condition. If you diligently obey, and now so obedience now is there. Ah, Ọlọ́run sọ pé wàá ṣe báyìí. No, don't do what he asks for you to do that to get the blessing. Àgbẹ̀ kiri yẹn wá ọ̀dún tó béèrè kankan. Ah, praise the Lord. Ìyanu rẹ̀ yóò ṣẹlẹ̀ lórí ẹ̀bẹ̀. Ojú má jò tì mí, ayé má jò yọ̀ mí, àwọn jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ kàkà. Ẹwẹ̀ bẹ́yìn dẹ̀ ń gbàdúrà sí yẹn. Look at it, mo wó dáadáa. Ọlọ́run yóò bá ọ pàdé. I'm just saying it, ó lè má yọ. Number two yẹn, wò dáadáa. Ọlọ́run yóò dìde fún ọ mẹ́. Pásítọ̀ yòókù wà ńkọ́? Gbogbo ẹ̀ náà ni yóò dìde o. Gbogbo ẹ̀ àti ilé seven tí mo sọ yẹn, ìyanu á ṣẹlẹ̀. Oh, thank you, my daddy. Thank you, my daddy. Thank you, my daddy. Ọlọ́run yóò daṣọ ró. Jésù yóò daṣọ ró ayé rẹ. Ọlọ́run yóò daṣọ ró ọ. Ọlọ́run yóò daṣọ ró ọ. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì yóò daṣọ ró ọ. Yóò daṣọ, he will cover you. Ẹ porúkọ Olúwa, dá mi lóhùn lórí ẹ̀bẹ̀ yìí. Olúwa, gbọ́ lórí ẹ̀yìn fún mi. Wọ́n mo fọ̀rọ̀ lọ, ìwọ ni mo kọ́, ìwọ ni mo béèrè kíni lọ́wọ́ ẹ̀. Ẹ̀ ń tá béèrè lọ́wọ́ ẹ̀ lágbára kò ń ṣe goodness pé kò lọ bá ènìyàn pé kó sọ pé bá mi ṣe. Òun ọ̀gá ti tó láti ṣe fún ara rẹ̀. Tó bá sì ṣe, kò sẹ́ni tó lè mú sí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá mi lóhùn. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí lórí ẹ̀bẹ̀ yìí. Ayé ò gbọdọ̀ yọ̀ mí, ojú ò gbọdọ̀ tì mí. Ask the Lord that Lord should answer you speedily. Ẹ dá mi lóhùn kíákíá. Ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó farahàn. Let it manifest. Let it appear. Olúwa, jẹ́ kó appear. Àgbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ. Ayé mi yóò ní ipa ńlá. Ayé mi yóò ní ipa rere. Let my life have a good mark. Ayé ọmọ mi kó ní ipa rere. Mo tó lè tọ́nu ayé at one point àyìn adarúgbó àdàgbà lọ, ṣùgbọ́n ipa rere lè wà. You can be something for your children. Ìyà tí mo jẹ, ọmọ mi ò gbọdọ̀ tún jẹ, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ó yẹ àti onígbàgbọ́, ó yẹ kí life máa better fún ọmọ ni. Sometimes ó dọ̀ ìgbà lóòótọ́. Ọmọ bíi géètì nísìn, àfi tó bá kọ sọ́ńbẹ́ ìyá mọ́ nìkan ló kù, yóò pàpà jẹ ìyà láyé o. Ó tètè kó òun tiẹ̀ kó yẹn fáwọn ọmọ yẹn bọ̀. Ilé tó fi ilẹ̀ kan nǹkan ló ń jẹ́ bẹ́ẹ̀, òun ló ń pè ní gbẹmú. Hallelujah. Owó tí ó bẹ́ẹ̀ ni ó tẹ̀ kó òun sọ pé òun ti fẹ́ give owó. Kí èèyàn tó bá kó fẹ́ give owó ìwé, o tún mọ̀ pé kẹ́kẹ́kẹ́kẹ́ mẹ́nu àkáǹtì ọmọ ò lè jìyà mọ́. Àfi ilé tọ́lọ́ bá kọ́ ọmọ ní lóko. Ẹni tọ́lọ́ bá kọ ìyà mọ́ yóò jẹ́nu àwọn ọmọ rẹ̀, yóò tún mú mi sí gan. Bẹ́ẹ̀ ni, so Ọlọ́run ló yọ̀ yà ló ń yà. Ṣùgbọ́n nílé tó nìyí, bẹ́ẹ̀ ni ìyá ti kúrò ní ọ̀ràn. Normally ọmọ Ọlọ́run ti bá pàdé dé ìran rẹ̀. Àwọn Coca-Cola tẹ́ ẹ̀ mú ní ìsìn gbogbo rẹ̀ àti Fanta, èmi kò orúkọ ni mọ́tò tó gun Àyàndà, Ford, gbogbo àwọn family yẹn wọ́n lè yẹ àwọn gbogbo Walmart, gbogbo àwọn yẹn, gbogbo ìyá tó kú. Ọmọ wọn máa Ọlọ́run ti bá wọn pa. Ọlọ́run ọgbà tó yẹ kó wọn forí wa gbà pàrọ̀. Ọlọ́run lè bẹ̀rẹ̀ forí rẹ̀. Ọlọ́run lè torí tiẹ̀ náà bẹ̀rẹ̀. Ọlọ́run lè torí tèmi náà bẹ̀rẹ̀. Ọlọ́run lè torí ọmọ rẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run lè torí rẹ̀ bẹ̀rẹ̀ ìyanu. Orúkọ Jésù sẹ́, ó dandan o. Ìyanu Ayé mi yóò ní ipa rere ní ìgbàgbé. Ayé mi kò ní tó déran déran ni. Ayé Abrahamu ní ipa rere. Olúwa fi sọ orúkọ rẹ̀ dòní. Ó yẹ Ọlọ́run torí ẹ̀ bẹ̀rẹ̀. Ó ní, "Through you the family of the earth shall be blessed." Nípa rẹ̀ gbogbo àgbáyé yóò dá àbùkù fún. Ẹ pé orúkọ Jésù. Olú, ayé mi yóò ní ipa rere. Ìrìn àjò mi yóò ní ipa rere fún mi. Má jẹ́ ń lọ lásán, má jẹ́ ń kúrò Nàìjíríà lásán o. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, má jẹ́ ń lọ sẹ́nu iṣẹ́ lásán. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Má jẹ́ ń wọlé ọkọ lásán. Torí mi bẹ̀rẹ̀, bàbá, torí mi bẹ̀rẹ̀. Orí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Orí ẹnìkan ni yóò ti bẹ̀rẹ̀ náà. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́, bàbá, torí mi bẹ̀rẹ̀. Bóyá óyá. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀, bàbá, torí mi bẹ̀rẹ̀ nínú ọdún yìí. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́, bàbá, torí mi bẹ̀rẹ̀. Àṣeyọrí ni mò ń wíṣẹ́. Ìwòsàn nínú àgọ́ ara ni mò ń wíṣẹ́ o, Olódùmarè. Ìbùkún lórí ọmọ ni àwíṣẹ́. Óyá, óyá. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá, óyá, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu táráyé yóò fi mọ̀ ọ́, bàbá tó. Óyá, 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 torí mi bẹ̀rẹ̀, bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá, sọ fún torí mi bẹ̀rẹ̀, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ask the Lord to start from you. Torí mi bẹ̀rẹ̀. Iṣẹ́ ìyanu lórí ẹ̀bẹ̀ mi yìí. Ohun tó ti ṣẹlẹ̀ ní ìdílé, àwọn kì í ṣe mọ́, wọn kì í fún yàn mọ́. Ọlọ́run lè ti bẹ̀rẹ̀. He can start from you. Olúwa, torí mi bẹ̀rẹ̀ ìyanu ọdún yìí o. Lẹ́nu iṣẹ́ yìí, Olúwa, torí ipò tẹ́nìkan ò tí, Olúwa, torí Ọlọ́run máa ń torí ẹnìkan bẹ̀rẹ̀ náà ni. He will start from God will start from someone. Olúwa wá torí tèmi bẹ̀rẹ̀ lórí ẹ̀bẹ̀ mi yìí. Ìyanu tí ò ti ṣẹlẹ̀ ṣe nítorí ayé mi. The miracle that has never happened before. Olúwa, torí ayé àwọn èèyàn yìí bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa kó torí yín bẹ̀rẹ̀ o. Olúwa kó dá yín lóhùn lórí ẹ̀bẹ̀ yẹn. Ọ̀run kó gbọ́. Kí Jésù kó fọhùn. Kó ṣe bí alágbára. Let God answer you. Let it perform his word in your life, in your own. In Jesus' name, our Lord, we pray. He told us, Isaiah chapter 43, verse 4. He says, "Since thou wert precious in my sight, for thou hast been honorable, I have loved thee." Oh, I love you. Ọlọ́run kò love you. I love you. Nítorí kò tí love you. Therefore, ohun tó máa ṣẹlẹ̀ rí. I will give men for thee. Máa fún àwọn èèyàn nípa tiẹ̀. And people for their own life. Ẹ̀tọ́ wọn bá fẹ́. Ṣé Ọlọ́run fẹ́ gbogbo èèyàn? Yes. Ṣé Ọlọ́run fẹ́ yàn jura lọ? Bẹ́ẹ̀ ni. Did God love everyone? Yes. Ṣé Ọlọ́run tó fẹ́ràn ara jura wa lọ? Yes. Ọlọ́run gbogbo èèyàn, but ó tún ní level Ọlọ́run tọ́lọ́run tó máa tún ṣò síyàn. Bọ́lọ́run ṣe fẹ́ Abraham kọ́ ló fẹ́ Lọ́ọ̀tì o. Kò tẹ̀ bá Lọ́ọ̀tì sọ pé òun ti fẹ́ pa anybody run. Ó ní ṣé máa ṣe kí ni láì sọ fún Abraham ọ̀rẹ́ mi? Ṣé fẹ́ lọ pa bẹ́ẹ̀ lọ́ọ̀tì jókòó sẹ́nu géètì? Ọlọ́run ló bá pé ó yá gbẹ́rù ẹ̀, ó kọ́ fi ọ̀rọ̀ lọ. Praise the Lord. And I thought the level, but Ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 50. 50 yẹn ni kò rí. 50 yẹn ló ní tabalẹ̀ rí 50 èèyàn mẹ́ èèyàn pa wọ́n and 50 bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n oh, ah, ok, tó a bá rí lower than 50 nǹkan, ó ní kò sí. Another one kan títí títí àwọn ọ̀nà lè ṣe mọ́. You are righteous God. Ọlọ́run fẹ́, ó fẹ́ gbogbo everybody, but he loves us. Àwa náà la máa jẹ́ kí ìfẹ́ yẹn, the way we act to him, the way we honour him.
Ọlọ́run fẹ́ Dáfídì torí pé ó fẹ́ lọ́kànlọ́kàn, torí pé ó fi ọkàn rẹ̀ fún Ọlọ́run, kò fi tó ń tí Ọlọ́run. I told us why God loved David. Ó fi kò fi ohun tí Ọlọ́run, Dáfídì ò fi ohun tó jẹ́ ti Ọlọ́run ṣeré. That's the another thing tí ò ṣe. Ó lè ní shortcoming, ó lè ní ìwà tiẹ̀, ìwà ẹran, bóyá ìgbà yà ó yà wúro ṣe gbogbo ẹ̀, ó lè ní gbogbo yẹn, ṣùgbọ́n ohun tó jẹ́ ti Ọlọ́run kò fi ṣeré. Bẹ́ẹ̀ ni kò jẹ́ pé ó sì ẹ̀ṣẹ̀ kan tó padà sínú ẹ̀. No, wá ti wọ Ọlọ́run, he move on, he live a new life and serve the Lord. Because I have loved thee. Ẹ̀pọ̀ orúkọ Jésù. Ọlọ́run, ọ̀rọ̀ yìí, Isaiah chapter 43 verse 4, jẹ́ kó ṣe mọ́ mi lára. Ní ìgbà tí bá ti fowó ìkàlà, as I anoint myself with this oil, mo dúró lórí ọ̀rọ̀ yẹn. I stand upon Isaiah chapter 43 verse 4. Mo dúró lórí ẹ̀ ní ìgbà lórí àwọn ọmọ mi lórúkọ, like this is gonna give men for your own life. Ẹ o ní I'm going to give men, I'm going to give men for thee. Màá fún ọ ní àwọn ènìyàn, and people for their own life. Àwọn èèyàn fún ẹ̀mí tiẹ̀. Ah, ìwúra pé he will redeem you. Àwọn tó máa lọ ló máa lọ, ṣùgbọ́n òun ó pa ìwọ mọ́. Ẹ jẹ́ kí n sọ fún ọ, I stand upon that word. Mo dúró lórí ọ̀rọ̀ yẹn ní orúkọ Jésù. Pàpàtáyé ma alaba sóńtò lè máa kàdàbà rúpàtúndàlàbà. Ọ̀rọ̀ yẹn kò ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ yẹn kò ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ yẹn kò ṣẹ mọ́ mi lára. Let that word come to pass in my life in the name of Jesus. Ọ̀rọ̀ yẹn kò ṣẹ mọ́ mi lára. Ọ̀rọ̀ yẹn kò ṣẹ mọ́ ayé mi lára. In Jesus' name we pray. Do you know that you are a candidate of that blessing through the blood of Jesus? O entitled to blessing tó sọ yẹn nípa ẹ̀jẹ̀ Jésù torí kò gbà á gbọ́. Once you believe in Jesus, you entitled that scripture. As you anoint yourself, ọ̀rọ̀ yẹn kò ṣe mú ọ lára. As you anoint yourself, ọ̀rọ̀ yẹn kò, ọ̀rọ̀ Isaiah chapter 43 verse 4 kò ṣe mọ́ ọmọ lára, kò ṣe mọ́ aya lára. As you are standing in the gap for your family, kò ṣe mọ́ ìdílé yín lára. Let that word come to pass in your family. Let that word come to pass in your life. Let that word come to pass in your home. Isaiah chapter 43 verse 4 shall be your portion, shall be your portion, shall be your children's portion, shall be your portion, shall be your husband's portion in this year forever. In the name of Jesus, you will prosper, you will do great in Jesus' name. Our Lord, we pray, anoint yourself with it. Ọ̀rọ̀ Ọlọ́run ni owó fi ẹ̀mí èèyàn dípò ẹ̀. Ẹlẹ́ fìlẹ̀ ẹlẹ́ ẹ̀fìlẹ̀ lẹ̀ ilé nǹkan ẹ̀ máa mú lè lọ. Bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni ilé nǹkan ẹ̀fílẹ̀ èèyàn mi ní, èèyàn tèmi ní bó ilé wa ń kọ́ ẹ̀ tó bá wù kẹ́ ṣe fún ọ̀sán lọ́wọ́ pé because I have loved thee, torí kò ń ti fẹ́ ọ. Lọ́wọ́ ewu gbogbo lórúkọ Jésù, Ọlọ́run kò pa ọ́ mọ́. Because you have loved the Lord, no evil shall befall you. You bear the mark of the Lord in the name of Jesus. Kí Ọlọ́run kó yọ ohunkóhun tó mú sọ́wọ́, kí Ọlọ́run kó yà sí mọ́, agbọ́ Ọlọ́run kó gbàlè gbogbo ilé tó bá ti wọ, kó gba àlàáfíà. As of today, bear the mark of favour. Ẹ gbà mí ọ̀tún gbogbo tẹ bá yọjú sí kó ṣàánú fún yín. Kí ni lọ́tún, kí ni ló sì kó gbọ́ yín. Ohun tẹ bá dé kẹ máa ríre. Ohun tẹ bá ti ṣe lónìí kẹ máa ríre. Àwọn ayọ̀ pé wọ́n ń ṣe àwúre. Àwúre tẹ́mi mọ̀ ní àwúre tí ń bẹnu Jésù, pé ẹ lè ṣe nǹkan àwúre. Àwúre, àwúre Jésù lè mímọ̀ ètí ń bẹnu ẹ̀hún náà ní ọ̀rọ̀ rẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run kó súre fún yín. Ní kí Ọlọ́run kó súre fún ayé. Let God bless you. May you increase and multiply. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rúdùn ní orúkọ Jésù. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rúdùn. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rúdùn. Ayé yín kó bẹ̀rẹ̀ sí rúdùn. Let your life begin to smell good. Gbogbo tó bá fi akọ ewúrẹ́ ṣe, ohunkóhun tó bá fi ṣe, àwọn ewúrẹ́ kan wà tẹ́ pé tó bá kọjá lẹ̀ wà máa kó ń rùn ní. Mo sọ fún ọmọ nípa ẹnìkan náà, ìtọ̀dájí ló fi ń ṣe tiẹ̀. Ayayayaya, iṣẹ́ kí Mo ń gbọ́, mo ń gbàdúrà fẹ́ nìkan. I'm praying for you. Akọ ewúrẹ́, ibi tó yẹ pé tí ó bá ti dán yóò máa rùn ní tí yẹn kọjá gbà òbúkọ ti kọjá ń bí yìí o, yóò rùn ní. Ẹlòmíì kan pé òun tiẹ̀ lè jẹ, òun lè wá kí ẹ torí pé ó máa ń rùn ní smell yẹn láìkí ewúrẹ́ tó máa ń rùn yẹn kò tún ẹlòmíì ò tún lè jẹ o. Hallelujah. Torí pé ó ní smell. Gbogbo tó bá fi ṣe nínú ayé rẹ lónìí, àti ìtọ̀dájí àtàkọ ewúrẹ́, lórúkọ Jésù kó dópin. Ṣàmì, ò bá ṣàmì dáadáa pé àmín Jésù. Ayé rẹ kó lógo. Owó tó bá fi ohunkóhun ṣe nínú ayé rẹ tó lòdì, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, lórúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run alààyè, kó dópin lónìí. Lórúkọ Jésù, kó dópin lónìí. Lórúkọ Jésù, kó dópin lónìí. Let it be over. Let it be over. Let it be over. Ní orúkọ Jésù, ogun yẹn dópin lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìgbọ́ àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run kó yomi ẹ̀sùn mọ́, àgbẹ̀ Ọlọ́run kó wọnú ẹ̀ lọ, kẹ́ ẹ rógo yín lò. Àdúrà yìí kó gbà, ká yin Ọlọ́run. In Jesus' name our Lord we pray. Amen. Amen. Keep in mind that the prayer continue tomorrow. No, tomorrow is Sunday, but maybe in the evening. I don't know, because let's see. Maybe in the evening, because tomorrow service, you go to church. Maybe you will. If I have, let's see, I will not say three because I don't know what the activities in the church is going to be. But let's see, by God's grace, maybe in the evening, like 5 also. And also, if I have the time by 3, or somebody else can just take about three prayer. Let's see, but just hope to God. Wọn pé àdúrà rẹ yóò gbà, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì bà lé ọ, ògo Ọlọ́run yóò bú jáde, ẹwà Ọlọ́run yóò pa ọ́ mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run àwọn èèyàn dọ́wọ́ rẹ, Olúwa bá wọn lọ. Ògo Olúwa kó wà lára yín o. Ògo Olúwa kó wà lára ọmọ yín. Ògo Olúwa kó wà lórí iṣẹ́ yín. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Thank you for being here. God bless you. Bye bye. Bye bye. See you tomorrow.